Ẹ̀dá ò lè wà láyé kó máa gba ire ní ojoojúmọ́, kó má gba ibi ọjọ́ kan ṣoṣo báyìí.
Bíbélì pàápàá fi ìdí rẹ̀ múlẹ̀. Ó ní ká má ṣe ṣe àníyàn ọ̀la torí pé ọ̀la gbọ̀ngàn ló máa ṣàníyàn ara.
We had beautiful plans together as family. Ṣé kò tí kò èmi nìkan báyìí?
Wà òkè, jẹ́ ká lọ rí daddy àti mummy, wọ́n dúró dè wá.
Mákindé, ìwọ àti ta ni? Ibo ló lọ́wọ́ ta ló ń bá sọ̀rọ̀ ọ̀rọ̀ yóò yé mi. Mákindé! Mákindé!
At times it's very difficult to break away from these things.
I find it very insulting for you to refer to me as a Targaryen.
Nílẹ̀ Yorùbá, Adékúnlé náà ń pe ọkùnrin.
Sórí ewé kan lè jábọ́ lára igi kọ́lọ̀ máa mọ̀.
Mo ti bẹ́yìn yín náà ti fẹ́ dà á, kí lẹ̀ ṣe?
This life is a battlefield. Stand up and fight.
Àlàyé jọ̀ọ́sẹ́ mi ò padà díẹ̀.
Ìyẹn ló ṣe fẹ́ gbé oúnjẹ tó yẹ ká máa jẹ́ nínú ilé la bá ọmọ ológun.
Gbogbo nǹkan tí bàbá ẹ̀ ò lè ṣe fún, máa ṣe times 100 ẹ̀ fún. Trust me.
Dúró, kí ló ṣe gan-an? Ṣé ìwọ nìkan ni bàbá àti ìyá ẹ̀ máa kọ́kọ́ kú?
Ìyà yìí pọ̀ mi ò fẹ́, bàbá bá mi mú kúrò. Òṣì yìí pọ̀ mi ò fẹ́, bàbá jẹ́ kó dópin láyé mi. Ìbànújẹ́ o tí a kò dá mọ́ mi, ẹkún ò ṣe o tí a kò dá mọ́ mi. Tẹríba o, tẹríba, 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 gbogbo igi lómi tẹríba fún afẹ́fẹ́. Tẹríba o, tẹríba, tẹríba, mo ní tẹríba, ó yá tẹríba, tẹríba, torí pé igi gbogbo lónìí tẹríba fún afẹ́fẹ́. Ta ni wọ́n òkè ńlá níwájú Serubábẹ́lì? Òkun rí ó sá, Jọ́dánì rí ó padà.
Mummy.
Àwọn òkè
Ọkọ mi, ṣé o ti ṣetán láti máa lọ ni?
Lọ síbò?
Ibi tó o sọ pé ò ń lọ ni.
Èmi ò lọ bí kankan jàre, mi ò lọ bí kankan. Ẹ wò ó.
Kí ló dé, ọkọ mi?
Mummy, mummy, mummy. Ah. Ṣé ẹ gbàgbé pé ọ̀la ni birthday mi?
Ọkọ mi, ìdùnnú mi, ayọ̀ mi. Àá, mo rántí. Ṣé wo mọ̀ wípé ojú kan ẹ̀wà, ojú kan èrè mi ní ẹni? Ẹ́ ọmọ èròjì ìrèké, ọmọ ìrèké ọ̀yà.
Happy birthday in advance.
Thank you, Mommy. Thank you.
Wàá ṣọ̀pọ̀ ọdún láyé lágbára Ọlọ́run.
Thank you. Àmín, àmín,
Gbogbo ohun tó bá fẹ́ báyìí lọ́lọ́run á ṣe fún ẹ o.
àmín, àmín. Thank you, Mommy. Mommy.
Ó mà ṣe o. Báwo ni o bá ṣe dùn tó? Kí n fojú mi kí n fi ríran. Kí n mú ẹ lọ síbi tí wọ́n ti ń taṣọ. Kí n raṣọ àsìkò fún ẹ. Kí n ra bàtà. Kí n ṣerun ìgbàlódé fún ẹ. Ah! Báwo ni inú mi ò bá ṣe dùn tó? Kí Ọlọ́run tiẹ̀ ṣe mí láàánú. Kó gbàdúrà kan ṣoṣo tí mo ti máa ń gbà fún ní gbogbo ayé mi. Pé kó tiẹ̀ la ojú mi báyìí fún ìṣẹ́jú kan péré. Kí n fi wò ẹ́ bó ṣe rí ọkọ mi. Kó dẹ̀ tún gbà lọ lẹ́sẹ̀kẹsẹ̀. Ah! Ó mà ṣe o. Teresa, kí ló ṣe ọkọ mi? Ẹ́ ò ń sunkún.
Rárá.
Jọjọjọjọjọ, má sunkún, má sunkún. Kò sẹ́kún lọ́rọ̀ wa ṣùgbọ́n. Ayọ̀ ni tọmọ Ọlọ́run, ayọ̀ ni. Ẹ́ ọ̀yà, rẹ́rìn, rẹ́rìn jẹ́ ń gbọ́, rẹ́rìn. Rẹ́rìn ọkọ mi. Ó sì ń sunkún rẹ́rìn.
Mi sunkún, mi sunkún.
Ọ̀yà rẹ́rìn, rẹ́rìn. Ó ṣe ọkọ mi. Èmi ti fojú inú, mo ti fi wo ẹ̀ mo mọ bó ṣe rí. Iná tó mi, tó mi.
Ṣé Mommy? But, Mommy, ṣé mo pé gbogbo nǹkan ni máa ń ṣe láti fi múnú yín dùn?
Bẹ́ẹ̀ni, ìdùnnú mi ni ẹ̀.
Nǹkan ẹyọ kan tí mo ti ń bi yín láti joy, ẹ dẹ̀ promise me. Ẹni tí bá ti pé 19 years, ẹ máa sọ fún mi.
Ah,
Mommy, tomorrow I'll be 21. Mommy, who is my father? Ibo ló ń gbé? Ṣó ti kú ni? Àbó wà láyé? Mo kàn fẹ́ mọ̀ ni. Mommy, please.
Teresa ọkọ mi,
Yes, Mommy.
lóòótọ́ ni mo ṣèlérí fún ẹ wípé màá sọ ìtàn bàbá ẹ fún ẹ. Ṣé wàá rí? Bó ṣe ń dàgbà lójoojúmọ́, bó ṣe ń dàgbà lọ́dọọdún, lẹ́rù máa ń bà mí. Àmọ́ ṣì máa máa gbàdúrà pé kí ọmọ tí mo bí má dàgbà nítorí ìtàn tí mo fẹ́ sọ fún. Ìwọ náà kì í ṣọmọdé mọ́. Màá ṣàlàyé fún ẹ. Àmọ́ ìbéèrè tó béèrè yìí, ìbéèrè tó le ni. Ah, ó le. Àmọ́ màá ṣàlàyé ẹ̀ fún ẹ, màá sọ fún ẹ. Teresa.
Yes, Mommy.
Oyún ẹ̀ ò ju oṣù 5 lọ nínú mi nígbà tí mo pàdánù ojú mi méjèèjì. Mo sá títí láti wá wòsàn, àmọ́ pàbó ló jẹ́ sí. Bàbá ẹ̀ má ṣe nìyẹn o. Gbogbo nǹkan tó ń fi ń tọ́jú obìnrin pátá ni bàbá ẹ̀ fi tọ́jú mi, tó dẹ̀ dúró tì mí. Ló wá di ọjọ́ kan. Bàbá ẹ̀ dágbére fún mi pé òun fẹ́ jáde.
Jíjáde tí bàbá ẹ̀ jáde lọ́jọ́ kìíní àná kò máa wálé mọ́.
Bíi ti báwo?
Lẹ́yìn oṣù 2, àwọn ará àdúgbò sọ fún mi wípé jíjáde tí bàbá ẹ̀ jáde lọ́jọ́ kìíní àná pé kì í ṣe pé ó jáde lásán. Wọ́n jẹ́ kó yé mi wípé bàbá ẹ̀ sá lọ ni.
Sá lọ. Báwo lẹ ṣe wá ṣe? Ẹ̀yin nìkan. Oyún nínú. Ojú gan ò sí ńbẹ̀. How were you able to cope?
Teresa,
Yes, mommy.
tí mo bá ní ó rọrùn, irọ́ ni mò ń pa. Ìyà jẹ mí dójú àmì. Mo ń mu ìyà. Mo ń wọ ìyà bí aṣọ. Ah! The only thing tó kàn máa ń wá sí mi lọ́kàn lójoojúmọ́ ni pé kí n para mi, kí n gbẹ̀mí mi. Ah! Kò rọrùn. Nígbà tí ìyà náà pọ̀ jù ni mo wá gbéra. Ni mo lọ bá àwọn ẹbí bàbá ẹ̀ àti àwọn ọ̀rẹ́ ẹ̀. To my surprise, nígbà tí mo débẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀ ni pé wọn ò tiẹ̀ mọ̀ mí, pé wọn ò rí mi rí. Ah! Wọ́n ṣe mí kí n para mi.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ wo, mummy, ó ti tó. It's okay. Ó ti tó.
Ìyà jẹ.
Ẹ má sọ nǹkan kan mọ́. It's okay.
Kò sálábàárò.
Ó ti tó.
Kò sí olùrànlọ́wọ́ fún mi.
Mommy, it's okay.
Ah! Àwọn ṣé o. Ìyà náà pọ̀. Àmọ́ mo gbà á gẹ́gẹ́ bí àgbélébùú mi. Mo wá tẹ̀síwájú nínú ìrìn àjò ayé mi. Ó ní ọmọ obìnrin kékeré kan tó máa wá mú mi jáde láti lọ tọrọ owó ní bus stop.
Tọrọ owó.
Tí ò sí ẹbí. Bẹ́ẹ̀ ni, mo tọrọ owó nígbà tí ò sí ẹbí, tí ò sára, tí ò sí ọ̀nà àti jẹ. Owó tí mo bá pa ní bus stop, òun ni mo máa fi ń jẹun. Ló wá di ọjọ́ kan, mo retí ọmọ yìí títí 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 pé kó dé, kò wá wá. Mo wá gbìyànjú fún ara mi. Mo wá lọ sí bus stop. Bí mo ṣe ń lọ lọ́jọ́ náà lọ́hùn, lẹ́sẹ̀ mi yọ̀, mo wá ṣubú sí gọ́tà. Àwọn tó wà láyìíká náà ṣùgbà mí tí wọ́n ràn mí lọ́wọ́. Bí wọ́n ṣe ń ràn mí lọ́wọ́ ni ọmọ mú mi.
Ìyà yìí pọ̀, mi ò fẹ́.
Bàbá bá mi mú kúrò. Òṣì yìí pọ̀ mi ò fẹ́. Bàbá jẹ́ kó dópin láyé mi.
Nígbà tí mo bí ẹ, inú mi dùn, ayọ̀ mi kún. Àmọ́ ó ṣe mí láàánú torí mi ò lè rí ẹ. Ìgbà tí mo bí ẹ tán, ẹkún mi dayọ̀. Ní gbogbo ìyà mi pin. Ah! Mo máa ráàánú gbà ọ́. Mo ráàánú gbà lọ́wọ́ ọmọdé. Mo rí gbà lọ́wọ́ àgbàlagbà. Mo rí gbà lọ́wọ́ ọkùnrin. Mo rí gbà lọ́wọ́ obìnrin. Ah! Mo máa gbẹ̀bùn púpọ̀ o. Kódà ilé tí a wà lénìí, lára ẹ̀bùn ni. Arákùnrin kan ló dé láti ìlú òyìnbó tó rí mi, tó wá fi ilé yìí tó fi ta mí lọ́rẹ láì gbà kọ́bọ̀ lọ́wọ́ mi. Látijọ́ náà ni jíjẹ àti mímu wa tó fi rọrùn.
Ìbànújẹ́ o tí a kò dá mọ́ mi. Ẹkún ò ṣe o
Ọkọ mi,
Yes, mommy.
tí a kò dá mọ́ mi.
kí ló ṣe?
Mo ṣe kankan.
Tẹríba,
Ò ń sunkún.
Rárá o.
Mo ti sọ fún ẹ, yé sunkún ọkọ mi. Ẹ́ má sunkún. Èmi ò sunkún. Mi ò sunkún rárá. Ìyá kan, má sunkún. Ọ̀rọ̀ wa ti dayọ̀. Ṣùgbọ́n, you know I love you.
Mo ní tẹríba, ó yá tẹríba, tẹríba, torí pé igi gbogbo lónìí tẹríba fún afẹ́fẹ́. Òkè ńlá
Ọ̀rọ̀ wa tọ́pẹ́.
I dey come, I dey come, I dey come, I dey come, I dey come. Hey! Na so, na so, na so, na so, na so, na so. Wàá ṣe, ọmọ mi, wàá gbá yìí. Hey, hey, hey. See my guy, see my guy. Hey, na lie. Oh shit, I don't believe my eye.
What's up, bro? What's up?
Hey, I be now.
Good to see you.
Huh?
How far now?
Wetin happen? Oh, pè mí ní I believe say you call me, make I come pick you up now.
Omo, you see, as e be, I no wan disturb you. Eh? Mo mọ̀ pé doctor ni ẹ, mo lè pẹ́ sí gbóná wà lọ́sípítù, òun ṣe bá, òun ṣàwò save life, òun pé super ni ẹ.
E no matter, even if I dey busy, my our time na ṣe bí wọ ni. Ah, my nigga from where?
So wàá fi iṣẹ́ ilẹ̀ wàá wá gbé mi.
Gbàgbé máa wá díẹ̀. I be now. Good to see you. Welcome.
Jẹ́ káwọn boys bá gbé.
Ah, wo, before the whole thing start to dey.
Abeg, mo go enter inside, make boys come help you carry am.
Jẹ́ kí n sort it out. Oh, sure.
Eh, na.
Oh, I share, okay. I'm not worried, I fit do anything. At this point, oh ma, this time when you.
You go do anything. How far? How many lives you don save?
At the center of it all, it's you that I see. It's you that I see. Hey, hey. At the center of it all, it's you that I see. It's you that I see. Oh, at the center of it all, it's you that I see. It's you that I see.
Hey,
Sorry, excuse me.
at the center.
I like the song that you're singing.
Sorry, sorry.
I mean, I like the voice.
Níwájú Serubábẹ́lì, òkun rí ó sá, Jọ́dánì rí ó padà. Àwọn òkè ńláńlá ń fò bí àgbò, àwọn òkè kékèké ń fò bí ọmọ àgùntàn. Ó yá padà, mo ní kó dákẹ́, ìwọ ogun tí a kò dá mọ́ mi. Mo ní kó padà, àní kó dákẹ́, ìwọ ogun tí a kò dá mọ́ mi.
Ta ni o?
Mummy, èmi ni mà, ẹ káàsán mà.
Ìwọ ta ni?
Anna. Anna ni mà. Bẹ́ẹ̀ ni mà.
Láti bo ta ló ń béèrè?
Teresa ni mò ń béèrè.
Teresa.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé kò sí o? Báwo lẹ ṣe jẹ́ síra yín?
Mummy, kò sí mà, ọ̀rẹ́ mi ni Teresa.
Ọ̀rẹ́.
Bẹ́ẹ̀ ni mà.
Teresa. Teresa. Wá o lálejò. Ọ̀rẹ́ ẹ̀ ń béèrè.
My sweetheart! Are you serious?
You look so beautiful.
Turn around, turn around, let me see you. Oh, my darling.
Wow. Look at mommy, mommy. Ẹ rántí Anna. Ẹ rántí Anna ọmọ primary school mi. Tí mo sọ fún yín pé ó travel lọ sí America.
Mo rántí ẹ. Anna tí mo máa ń pè ní baby.
Yes, yes, mommy.
Ìwọ́dà, ìwọ́dà, ìwọ́dà. Pẹ̀lẹ́ mà jẹ́. Anna wá ti di big girl. Kẹ̀lẹ́ ọkọ mi. Daddy àti mummy kan.
Yes, ma. Àlàáfíà náà wà mà.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Yes, ma.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Yes, ma.
Kí la máa fi ṣara lóyìnbó lálejò báyìí?
Oh, má worry, jàre, mo wà okay. I'm so happy to see you too. Like, seriously. Ah, kí ni mummy fẹ́ ṣe?
Oh, wow.
Mo fẹ́ tán èsì ní ọkọ mi.
Ẹ dẹ̀ ní kí n bá yín tán.
Mo lè tán.
Ẹ mú wá jàre. Wow. Mummy, ẹ wọ Anna sí gist wo gist.
Baby!
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Mummy, ẹ wo nǹkan kékeré tí mo bá yín gbé wá.
Eh? Baby.
Ẹ wò mummy, ẹ wò, ẹ wò, ẹ wò ẹrù, ẹ wá dúró nǹkan tó.
Gbà mummy, gbà, bá mummy gbà mummy.
Baby! Èmi nìkan tó.
Thank you, thank you.
Anna, ó ṣe o, ó ṣe ọkọ mi.
Yes, ma.
Wà á máa ráàánú o, agbára Ọlọ́run, wà á máa lọ́re, wà á máa bọ̀re.
Àmín, àmín. Àmín, àmín.
Ó ṣe ọkọ mi.
Àmì, ẹ wò mummy, àfi yín.
Ó ṣe.
Mommy, we are coming.
Baby. Ó ga o.
Dá ọ dúró ìṣòro ayé mi.
Ọmọ yìí ti dàgbà.
Mo ti mọ̀ wípé olùdáǹdè mi bẹ́ẹ̀ láyé, ó bẹ́ẹ̀ láyé, ó bẹ́ẹ̀ láyé.
Ó ga o.
Mo ti mọ̀ olùdáǹdè mi bẹ́ẹ̀ láyé.
Ẹ Teresa! Ṣé ò ní fọ̀rẹ́ ẹ ló jẹ ni?
Mo ti mọ̀
Dáná fún o.
ẹni tí ń pa mí mọ́ kí tó gbé, bẹ́ẹ̀ ni kì í sùn rárá.
Thank you, Jesus. You're the owner of my soul. Alpha Omega, you are worthy to be praised in all generation. Mommy, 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 kí ló ṣe yín? Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, kí ló ṣe yín? Ẹ pẹ̀lẹ́. Mommy, mommy, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Oh God. Mommy, ẹ pẹ̀lẹ́, ikọ́ yìí ti ń pọ̀, ikọ́ yìí ti ń pọ̀. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Mummy, ẹ wo, ẹ jẹ́ ká lọ sí hospital o, ikọ́ yìí ti ń pọ̀ jù.
Ikọ́ yìí ti ń pọ̀ jù. Ẹ́ tá bá dẹ̀ sọ ń sẹ́ ẹ máa ní ẹ̀fẹ́ kéèyàn mọ ẹ̀fẹ́ k'anybody gbọ́. Ẹ òun mummy, ẹ wo, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ẹ dìde, ẹ dìde sókè. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́, ṣé kí ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Mi ò lọ sí hospital.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Mummy, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Òun wà ẹ jẹ́ mummy o, ẹ jẹ́ ká lọ sí hospital, ẹ dìde, ẹ dìde. Mummy, ikọ́ yìí ti ń pọ̀ jù, this is serious. Ẹ̀jẹ̀ lélẹ̀ now. Eh? Mommy, you have to go to the hospital. Ẹ jẹ́ ká lọ sí hospital. Mommy, ẹ jẹ́ ká lọ sí hospital. Ẹ dìde. Mommy, I don't have anybody. It's just you and I. Let's go. Let's go.
Teresa,
Ìpele ma.
ẹ máa lọ sí hospital sí. Wọ́n ní ká lọ máa ṣàyẹ̀wò. Àwọn máa dẹ́rù bẹ́ẹ̀ ni.
I know. Mommy, mama, ẹ jẹ́ ká lọ. At least we'll get solution to this. Ó ti ń di ẹ ti ń kó ẹ̀jẹ̀. Ah ah. Eléyìí ti serious. Mommy, ẹ jẹ́ ká lọ.
Kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe mí yẹn. Ẹ wọ́n bá mi lọ sínú ilé. Omi gbóná àtọyìn jẹ̀mú.
Ìyà yìí pọ̀ mi ò fẹ́.
Mummy, omi gbóná yìí náà ni. Ẹ tí mo omi gbóná yìí sì kú.
Bàbá
Ẹ ká lọ, ẹ pẹ̀lú. Mommy, let's go.
òṣì yìí pọ̀ mi ò fẹ́.
Okay, ẹ pẹ̀lẹ́, ẹ dúró, ẹ pẹ̀lẹ́. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Anna.
Bàbá jẹ́ kó dópin láyé mi.
At least she would help us get a solution or something. Ẹ jọ̀ọ́, mummy.
Ìbànújẹ́
Omi gbóná yìí ni, omi gbóná ò ṣe kankan. Ẹ tí mo omi gbóná láti jọjọ́ yìí, ṣé òun ló tún wá jẹ́ kẹ́ máa pọ̀ ẹ̀jẹ̀ báyìí ni?
tí a kò dá mọ́ mi. Ẹkún ò ṣe
Lọ ṣe nǹkan tí mo ní kó ṣe, lọ ṣe, lọ ṣe, lọ ṣe wá.
Ẹ máa bá yín. Okay, mo ti gbọ́, mo ti lọ.
Tẹríba, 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 gbogbo igi lómi tẹríba fún afẹ́fẹ́. Tẹríba, tẹríba.
Ẹ jẹ oúnjẹ yín ni. Mummy, kó tẹ̀ ṣe fún mi ò dáa o. Ògùn lélẹ́yìí ẹ lò, oúnjẹ ẹ jẹ, báwo lára yín ṣe fẹ́ yá? Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ká lọ sí hospital, ẹ dáhùn. Mummy, ẹ ti ń dẹ́rù bà mí o. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ó yá, ẹ mọ́, ẹ gbà, ẹ gbà, ẹ pẹ̀lẹ́, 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 ẹ pẹ̀lẹ́. Ah, mummy, mummy, ẹ̀jẹ̀. Ooo, ẹ kí ni gbogbo eléyìí báyìí ń sìn? Ẹ wo, mummy, mò ń bọ̀, mò ń bọ̀.
Òkè ńlá níwájú Serubábẹ́lì, òkun rí ó sá, Jọ́dánì rí ó padà.
Ẹ káàsán, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ wá bá mi mummy, ẹ wá bá mi dúró tì wọ́n.
Àwọn òkè ńláńlá ń fò bí àgbò, àwọn òkè kékèké ń fò bí ọmọ àgùntàn.
Ẹ ṣá bá mi dúró tì wọ́n, mo fẹ́ sáré lọ sí ọ̀dọ̀ ni ọ̀rẹ́. Ẹ wò, ẹ ṣá bá ẹ wọlé, ẹ bá mi dúró tì wọ́n, mò ń bọ̀.
Ó yá padà, mo ní kó dákẹ́, ìwọ ogun tí a kò dá mọ́ mi. Mo ní kó padà, àní kó dákẹ́, ìwọ ogun tí a kò dá mọ́ mi. Dáwọ́ dúró, dáwọ́ dúró, dáwọ́ dúró, ìṣòro ayé mi. Yeah. Mo ti mọ̀ wípé olùdáǹdè mi bẹ́ẹ̀ láyé, ó bẹ́ẹ̀ láyé, ó bẹ́ẹ̀ láyé.
Mummy, mummy, good morning, ma.
My dear, how are you?
Ẹ káàárọ̀ ma. Ẹ jọ̀ọ́ ma, Anna ńkọ́?
Relax. Kí ló dé? Kí ló ṣe ẹ́?
It's my mom. She's not feeling too well. My mom is not feeling fine. She's been.
Calm down, calm down, calm down, calm down, calm down. Kí ló ṣe mọ́mí ẹ?
Ara wọn ò yá láti bí ọjọ́ mẹ́ta kan, but lẹ́nu àná sẹ́ni situation yẹn ti worse gan. Ńṣe ló ń pọ́n ẹ̀jẹ̀. I don't even know what to do anymore.
My goodness. Láti bí ọjọ́ mẹ́ta.
Yes, ma.
Relax. You don't need to panic, okay? Just relax, relax. Because tó bá panic, ìyẹn ò lè solve problem. Do you understand?
My mommy is dying.
Your mother is not going to die. Terry, you understand? Just relax. Anna! Anna!
Yes, Mommy.
Please come, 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 come. Relax, okay? Relax. Just relax. Just relax. Eh?
Hey, Terry.
Pẹ̀lẹ́, take it easy.
Anna, Anna, mommy. Anna,
What happened? What happened? What's wrong with you? Kí ló ṣẹlẹ̀?
It's okay. Your mother is not going to die, okay? Anna, just take the car key. You and Musa go to her house and take the mother right to the hospital.
Our family hospital.
Oh, of course, our family hospital. I will call the doctor before you guys get there. Pẹ̀lẹ́, ṣùgbọ́n please just calm down, relax, okay?
Bàbá mi ò, ó wúwo, mi ò lè gbé mọ́.
Okay.
Okay?
Ìwọ nìkan ló lè ràn mí lọ́wọ́. N kò lálábàárò, n kò lẹ́nì kankan. Ìwọ nìkan lọ́ba tí mo gbójúlé. Ìwọ lẹni tí ń pa mí mọ́ tí kì í tó gbé. Èdùmàrè dákun má ṣe kọ̀ mí sílẹ̀. Ìyà yìí pọ̀, ó pọ̀, ó kọjá agbára mi. Ta ni wà òkè ńlá níwájú Serubábẹ́lì? Ẹ̀yin òkè yìí, ẹ lọ dákẹ́, ẹ tẹríba o. Tẹríba, tẹríba, ó yá. Tẹríba ṣe máa là kéde yé zamaya. Igi gbogbo lómi tẹríba fún afẹ́fẹ́ ló.
At the center of it all, it's you that I see. It's you that I see. At the center of it all.
Oh. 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 Oh.
Oh, at the center of it all, it's you that I see. It's you that I see. At the center of it all.
Oh, yes, so mom, no. Oh, how far now? Why? Why? Well,
traffic.
Okay, sorry.
How are you?
Ẹ má worry, ara wọn máa balẹ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run á fún wọn lálàáfíà. Ṣùgbọ́n just take it easy, okay?
Ẹ ṣé,
Ẹ ṣé gan, ẹ ṣé o. Thank you so much.
Thank you so much.
Ọlọ́run wọlá kàhábà, Ọlọ́run wọlá Sàfà àti Mọ́ríwà, gbogbo ohun tó bá wù kó máa ṣe wọn nínú àgọ́ ara, Ọlọ́run mú wọn lára dáa. Kò sí tí ó ṣe wọn o, irọ́ ọkú ni wọ́n ń pa mọ́kúta, kò sí kúkú kankan lójú wọn. Bí mo ṣe ń lọ ní ìsìn, wọn lọ pe àwọn èèyàn mi jọ, torí Ọlọ́run ló sọ nínú Àlùkùránì, ó ní tí èèyàn bá gbìyànjú tó bá ka súrátù Yàsín lójúmọ́ kan, ikú ti yẹ lórí rẹ o. Ọlọ́run wá wọlá iná àti iná, kó wọlá làkàdíjákùn, kó wá wọlá súrátù Yàsín ọ̀hún ńlá mọ̀ kà fún mọ̀mọ́ wa, kò sí kú kankan tí ó pa wọn.
Àmín.
Bàdà uzubillahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Àtẹ́nà kàlíkà ọ̀sára fẹ̀sẹ̀lẹ̀ rọ̀bì kàwọn náà rí náà ṣáàdì àkàwọ̀ àṣàrí. Ẹ mọ̀ nígbà tó mo ṣe ń kà lọ kẹ́ mọ́ sí àbí.
Ẹ ṣé, àfọ ẹ ṣé.
Everything is going to be fine.
Thank you very much, doctor. I trust God through you because I know what you can do.
Yes.
Thank you so much.
You're welcome.
I'm still much around anyway.
All right, no problem. No problem.
Tó ń ṣẹlẹ̀ ní.
Calm down, má worry, má worry.
Mommy, thank you so much. God bless you.
Don't get that brother.
God bless you.
We sort it. Yeah. Okay. Oh, I'm sorry. You can check. Yeah, please, please, please. All right. So, check out. Check out. So, Shuri, the other time, I was thinking we would sort things out because
So don't leave her at any time. Just make sure you stay with her.
Let her calm down. Thank God the mother is out of danger zone. Okay? Well done. I don't want you to break down, my baby, okay?
Ìyá ni wúrà iyebíye. Ìyá kò ṣe fowó rà. Ìyá ni wúrà iyebíye. Ìyá kò ṣe fowó rà. Olóyún mi fóṣù mẹ́sàn-án. Ó pọ́n mi fọ́dún mẹ́ta. Ìyá ni wúrà iyebíye. Ìyá kò ṣe fowó rà.
Inú mi dùn láti rí ẹ o. Bí mo ṣe máa ń fi ojú inú rí ẹ ni mo ṣe rí ẹ láyé. O ò sanra jù, o ò ga jù. And you're so beautiful. Ah, Ọlọ́run ò ṣe o. Ọlọ́run ò ṣe tó gbọ́ àdúrà mi. Nítorí àdúrà kan ṣoṣo ni mo máa ń gbà sí Ọlọ́run ọba. Pé tó bá kù ọjọ́ kan ṣoṣo kí n fi ilé ayé sílẹ̀, kí Ọlọ́run fún mi ní àǹfààní láti lè rí ẹ.
Kí lẹ̀ ń sọ?
Ah!
Kí lẹ̀ ń sọ? Ẹ ń dẹ́rù bà mí.
Ọlọ́run ṣé o. Ọlọ́run ṣé o. Teresa.
Yes, mommy.
Má sunkún. Ṣé wàá rí tí mo bá lọ tán, mo gbà ládùúrà pé kí ikú mi kó sàn ẹ́ sí rere.
Mommy, ẹ̀yin sọ bẹ́ẹ̀, you're making me scared.
Sórí gbogbo ìyà tó ti jẹ mí látìgbà tí mo ti wà láyé, mi ò gbà ládùúrà pé kó jẹ ẹ́. Ayọ̀ ni tiẹ̀.
Àmín, mommy.
Gbogbo oríire tó yẹ kí n ṣe tí mi ò ṣe, mo gbà ládùúrà pé kó ṣe, kó dẹ̀ tún ṣe jù bẹ́ẹ̀ lọ.
Mommy, ẹ wò, ẹ má sọ kankan mọ́, ẹ lọ síbi kankan. You're going to be here with me. You're going to be here forever, okay?
I love you, my daughter.
I love you too, Mom. Doctor ní kẹ́ má sọ̀rọ̀ jù. Just ẹ relax, oya. Ẹ relax, ó ti tó. I'm so happy.
Teresa,
Yes, mommy.
I'm so happy.
I'm so happy. Just relax, you know.
Mo fẹ́ kó ṣèlérí kan fún mi. Pé tí mo bá lọ tán, that you will always make me proud.
Mommy, ẹ lọ síbi ẹ lọ síbi kankan, ẹ lọ síbi kankan. Just ẹ wò, ó tẹ̀ tí wàá tán wáyé. Yeah, relax. It's okay. Kí ni ẹ? Kí ló ṣe? Mommy, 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 mommy. Doctor! Mommy, mommy, mommy. Doctor, mommy, no! Mommy, mommy, don't do this to me! Ah! Mommy, don't do this to me! Mommy. Mommy.
Terry, kí ló ṣe?
Teresa.
Yes, mommy.
Kí ló ṣe ẹ́?
Oh, okay. How are you?
Fine. Ẹ ṣé o. Kò tọ́jú mi. Mo máa tọ́jú wọn náà.
Mommy,
O ò ní mọ̀ ìyá o.
mommy.
O ò ní mọ̀ òṣì lágbára Ọlọ́run.
Gbogbo àdúrà tí mo ti gbà lé ẹ lórí, ó máa ṣe mọ́ ẹ lára.
Àmín.
Ṣé ọkọ mi?
Mummy, ẹ pẹ̀lẹ́ mà.
Baby, ṣé o, tiẹ̀ náà dáa.
Yes ma. Àmín.
Ayé ẹ̀yin méjèèjì á ní ìtumọ̀ lágbára Ọlọ́run. O ṣé, mo dúpẹ́ o. Ṣé.
Terry, wá jókòó, jẹ́ kí mummy rest. Wá jókòó now.
Mummy, ṣe fẹ́ anything? Eh? Ṣé kí n bá yín get nǹkan tẹ́ máa jẹ? Mummy, ẹ jẹ́ kí n bá yín adjust pillow yín. Mummy.
Òkun rí ó sá, Jọ́dánì rí ó padà.
Mommy. Mommy.
Àwọn òkè ńláńlá ń fò bí àgbò, àwọn òkè kékèké ń fò bí ọmọ àgùntàn. Ó yá padà, mo ní kó dákẹ́, ìwọ ogun tí a kò dá mọ́ mi. Mo ní kó padà, àní kó dákẹ́, ìwọ ogun tí a kò dá mọ́ mi. Dáwọ́ dúró, dáwọ́ dúró, dáwọ́ dúró, ìṣòro ayé mi. Yeah. Mo ti mọ̀ wípé olùdáǹdè mi bẹ́ẹ̀ láyé, ó bẹ́ẹ̀ láyé, ó bẹ́ẹ̀ láyé.
Ìwọ ọmọ yìí, Teresa,
Mo ti mọ̀ olùdáǹdè mi bẹ́ẹ̀ láyé.
mo ti wọ ẹ́ nínú ilé mi mọ̀ pé tàbí ló wá dúró sí. Ẹ́ iṣọ́ fẹ́ fìrònú ṣera ilé ṣe ni. Teresa, ẹ mo mọ̀ wípé ojú olójú kò lè dàbí ojú ẹni.
Yes, Mommy.
Èmi náà dẹ̀ ń try, mo ń gbìyànjú to be a good mother, but mo mọ̀ tòótọ́ wípé kò lè dàbí. Àmọ́ Ọlọ́run mọ̀ wípé mo ń gbìyànjú. Mi ní fẹ́ kó ronú.
Mummy, ẹ ṣé mà, ẹ ṣé gan ma. Mo really appreciate gbogbo nǹkan tẹ́ ṣe fún mi and I'm never going to take it for granted. But I just miss my mom.
Oh, I understand. Eh? Ó ti tó, má sunkún mọ́. Hmm? Ó yé mi. It's natural to miss your mother. Eh? Nojú ẹnu ṣùgbọ́n. And your tears have come to an end. In fact, shedding of tears have come to an end. You're not going to shed tears again. I have good news for you.
Okay.
Gbogbo traveling documents ẹ pátápátá ó ti ready.
Wow. Thank you.
Including your passport, everything ti jáde.
Thank you so
So please wipe your tears, okay? Dìde, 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 dìde. Hmm?
Wow, thank you so much.
Mo fẹ́ kó dára yá, má sunkún mọ́ ṣùgbọ́n, okay?
Thank you.
Ṣo máa wọlé ńsìn? Mi láì bó ṣe wá ń tà, ọ̀yà ọ̀yà, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀.
Hello. Hi. Yeah, what is my name? I'm actually in the States. Just back to no, but I just need new friends.
Sorry, it's not a good time.
Okay, can I have a contact?
Yeah.
I mean, no harm. I'm a crush.
I know. It's okay to crush on someone, but it's not a good time.
Hi, hello.
Hey, baby girl.
How far?
Mo wà okay, báwo ni?
Ah, I'm okay. Má sọ fún mi pé o ti tún parí gbogbo chores lénìí o.
Sports girl. Mo máa dúró díẹ̀. Ìwọ tó lọ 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 látàárọ̀ bí ẹ̀mí ìyá láró.
Kò dẹ̀ máa wò ó, mo dẹ̀ ń sáré bọ̀ ni o.
Mo rí bẹ́ẹ̀.
I swear. Ah, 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 ah. You're adding a lot of weight these days o. Ah, Oga.
Mi ni.
Meaning we are going jogging together next Saturday.
Huh?
Mm-hmm.
Ah ah, o ti ṣe mistake. Ọlọ́mọ yẹ kó ṣe mọ gbé ní ward. Èmi máa tẹ̀lé.
Ọ̀lẹ.
Ah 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 ah. Ó yẹ kó mẹni tó ní now.
Oh. Let me go and freshen up. Meanwhile, bá mi lọ ata yẹn o. And there's gist o, plenty.
Eh, okay o. Sister, mo ti gbọ́ o. Kí bá yín lọ ata sílẹ̀. It's okay.
Kàn try láti break silence ni. Gist tó sọ pé ó fẹ́ sọ fún mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Gist wo? Kò ń ṣe serious gist jọ.
Ah ah, ní sùúrù jàre, kí ló mean? Ó serious o, kò serious o, ṣáà sọ fún mi, download ẹ̀ fún mi.
Àti gbọ́. It's just one mischievous guy tó wá sáré lẹ́gbẹ̀ẹ́ mi láàárọ̀.
Ẹ̀ẹ́, ṣó fine?
Mi ò wojú ẹ̀.
Ṣó ga?
What part of mi ò wojú ẹ̀ do you not understand?
Jọ̀ọ́ dá mi lóhùn jọ̀ọ́, mo ní ṣó ga, ṣó fine, dá mi lóhùn.
Mi ò mọ̀, I don't know. But oh, he said something like he's been watching me for a while, but who cares?
Eh? Hey!
Ah.
Something's about to happen. Something's about to happen.
Which something is about to happen? Auntie, keep your head, abeg.
Something's about to happen.
Auntie, ṣo fẹ́ ṣe irun àbó ṣe irun kí n máa lọ?
Ṣé kí n má kọrin fún ẹni báyìí? Ṣé kí n má kọrin fún ẹni torí tó bá ti ń rẹ́rìn, tó ti ń fi ẹ̀kẹ́ rẹ́rìn, tó ti ń fojú ẹ̀ mọ̀ pé something is about to happen.
Oh God, Anna, stop.
Bóyá bá mi pa
Bó bá ti rí ni ó wí, má ṣe bò ó
Thank you.
Kò lé o.
mọ́ra.
Kò le. Nígbà tí bá di orí ẹ̀ mọ́, tí mo di àwọ̀ orí ẹ̀ mọ́.
Bó bá ti rí ni ó sọ, ké gbàjarè sóde. Bó bá ti rí ni ó wí, má ṣe bò ó mọ́ra. Bó bá ti rí ni ó sọ, àwé ké gbàjarè sóde.
Ah,
Speak up. Please don't make it a secret.
aláìtún ni.
Speak up. No matter how difficult it is. Say it. Let the whole world know. Bó ti rí ni ó wí. Bó ti rí ni ó sọ. Má ṣe bò ó mọ́ra. Yeah. Ké gbàjarè sóde.
How your night?
Fine, ṣọ́gà today.
Wọn ti dé.
Take 6 o'clock.
Madam, you are late.
Good morning, ma.
Good morning.
Good morning,
Good morning.
I'm sorry, ma. Traffic ni.
Traffic.
In fact, I had to drop from the cab and pick a bike.
Àná ńkọ́?
Mo lọ fún marketing, ma.
Ilẹ̀ wa mú bọ̀ o.
Ah, good news, ma.
Ó yá, mo ń gbọ́.
Ẹ jẹ́ kí n rí ní ọ́fíìsì.
All right.
Ma, you have a package.
For the company?
No, ma. It's a personal person.
It's from who?
Wọ́n sọ orúkọ wọn, but wọ́n insist pé secret admirer làwọn.
Secret admirer. In this time and era, you shouldn't be accepting gifts from strangers.
Okay, ma.
Máa change the look to make more sense to sense.
Bá ti ra àwọn product tó ń bọ̀ this time.
Irú kan báyìí tí mo sense mi tó ní chọ́kìlì tó ń bọ̀ yẹn kọ́. One nice one.
Ìyẹn máa dé, ó máa á dé lẹ́nu this I love Honestly.
Ah, that would be fantastic. I so much love it. I so much love it. I so much love it. I think I like this one.
Ìyẹn ni ìyẹn ó ní some irú pattern báyìí, but that one is more bold.
Ah.
Hello, girls.
Hello?
Hi.
Sorry. Mo mojú yìí. Oh, yeah. Ní estate. At the
Oh, I remember.
Yeah. How are you?
I'm very well, thank you.
Ah, ṣe bọ́lọ̀ ṣe máa ṣe kọ́ ni. I was trying to talk to you the other time. Me mean any harm. I was just trying to be a friend, but ẹ fẹ́ fún mi l'audience.
It wasn't a good time.
Okay.
It wasn't a good
Okay, I understand. Orúkọ mi ni Lanre Okeowo. People call me Larry.
time. All right.
Yeah.
I'm Teresa.
Oh, Teresa. Nice name.
Thank you.
Sorry, can I have a digit? Okay, can I give you my card?
That's fine.
Right. I'm so sorry. Okay. All right. That's my card.
All right.
All right.
See you around.
All right. All right. All right, I'm back on now.
Okay, what's up?
Yeah.
All right. Okay, are you together? Oh, okay. Welcome, ma.
This is
That's good. I just said something.
It's actually set
But babe, o kò fi mí sílẹ̀ síbi látàárọ̀, o tilẹ̀kùn, o tán èsì, o ṣẹ́ ní kò lọ sí about 30 minutes, you've been up there, you did what?
Oh, listen, listen, listen. You get point here.
You've started. O máa rò pé o máa wà right all the time, all the time.
Ìwà burúkú
What's your problem?
kò dára láwùjọ.
What's your problem? Kí ni problem ẹ gangan?
Anisu,
Treat your woman like a queen, 'cause she's your
you're talking to me, oh. You're talking to Larry.
You are talking to me náà ni all the time.
soulmate.
O máa believe pé o máa right all the time.
Ìwà burúkú
Are you alright? You are okay?
All the I'm all right.
kò dára
Mo wà all right.
No, listen, listen, quiet.
Wọ́n ló yẹ kí n máa béèrè pé ṣé o wà all right.
láwùjọ. Má ṣe
Oh,
Wọ́n ló yẹ kí n máa béèrè lọ́wọ́ ẹ̀ because o fi mí sílẹ̀ sínú bílà.
fìyà jẹ ní kejì rẹ, torí
Ṣé mo lè fi ẹ́ sílẹ̀ sínú mọ́tò kí n ti mọ́tò? Kí n má tán má fi bàbá mi sínú ilé ìjà rẹ̀ báyìí àti
ṣé mọ́tò bàbá ẹ̀ lélẹ̀?
láti yàn yín pọ̀.
bàbá mi kọlẹ̀ ní problem.
Now listen, nígbà tí mo fi ẹ́ síbi tí kò tẹ́ ẹ lọ́rùn, why tí o lè fucking kó mọ́tò mi kó gbé báyìí òṣì tó máa ń gbé káàkiri
Fún sí
Èmi
yẹn kó gẹ́ra kó mi.
fèrè
ni mo ṣe mistake. Èmi mo ṣe mistake. Ṣebí ká ní mi ti tẹ̀lé wá síbí ni ò ní máa sọ̀rọ̀ sí mi.
ìtànjẹ sí nínú fọ́tò.
Ó dà kó rí ẹ ò pé come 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 come.
Bó bá ti dúró ló máa ṣe bára rẹ̀. Àwẹ̀,
Ṣé wọ́n fẹ́ fi mí sílẹ̀ lọ sí?
Àbọ̀ fẹ́ ṣòfò ni.
you look like a sheep, but I put it to you, you are the wolf in disguise.
Ṣé àwọn fẹ́ káwọn tó ní ẹsẹ̀ fún mi? Ṣé mọ́tò lélẹ̀? Ṣé ó yẹ kó fún mi?
Kò ló tẹ́lẹ̀ yìí láàrí.
Ṣùgbọ́n rántí bóun tó fè ní ṣe, ọ̀rọ̀ ìtàn ní bòdọ̀là. Ohun tó fọ́ sí fèrè ni yóò fún sóde. Treat your woman right, she's not your slave. Ẹ mọ́ kẹ́ wọn torí pé ohun ẹlẹgẹ́ ni wọ́n jẹ́.
Ẹni wọ́n sọ ń kàn mí, kò tún gbọ́dọ̀ mọ òwú akọ̀kàn mi o. Nígbà tẹ́ ti driving tẹ́ ẹ̀ bọ́lẹ̀, mo ti rí pé kinní kan fi sìn.
Tilétilé mẹ́kánnáàkì yapako. Oya náàkì, oya náka, náka, oya oya náka.
Dá mi lóhùn, I'm asking again, Adéṣẹwà, níbo ló ti ń bọ̀?
Ayọ̀kúnlé, we need to stop this thing.
Báwo ló ṣe fẹ́ kí n believe pé ọ̀rọ̀ nǹkan for 12 minutes 37 seconds, ó dẹ̀ fẹ́ kí n gbàgbọ́ pé business call lásán ni? Ah!
James.
Yes?
Ibi ìlú wa. Ọwọ́ yìí ó dà.
Kí ló ṣẹlẹ̀ láàrin wa àtọkọ ẹ̀?
Ṣọ́bíṣọ́rí mẹ́ja ni. All of a sudden, after proposing, she just disappeared like that. And the closest person tí mo mọ̀ sí ìwọ náà ni.
Adéṣẹwà, we can never be happy.
Why?
We can't be happy. Sori as long as tí wo bá lè keep secret inú marriage. Kí ló ń ṣe pẹ̀lú wife mi?
I think you are stupid.
Sori ẹ̀ dàrú. Is something wrong with you?
Tó bá gbé wá ní gbígbóná, máa gbé wá fún ní gbígbóná.
Ẹ fẹ́ máa lò mí àbí? Mi ò lówó lọ́wọ́, ìran yín nìkan ló lówó lọ́wọ́. Kì í ṣẹ́jú ẹ̀.
Wọ́n pọ̀ ọkùnrin tó bá torí obìnrin kú, ẹgbẹẹgbẹ̀rún ló máa gorí sàárè.
Má pè mí ládé mọ́, aládékadé, aládé súyà.
Wo ẹ, mo máa kéré sí ni wẹ́rẹ́.
Oògùn kan rèé o, oògùn tó yẹ kéèyàn lọ sí MFM lọ ṣẹ́ rèé o.
Gbé òṣìlẹ̀kùn, má bà tẹ́jẹ́ máa fẹ́ pa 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 pọ̀ pọ̀ pa.
Hey, calm down.
Má ní kí calm down, má fi gbé òṣìlẹ̀kùn.
Kí ni? What?
You get it? If you don't get it, forget about it.
Your fatherland needs you.
Káàbọ̀, ọmọ abilẹ̀ sọ̀rọ̀, ọmọ abilẹ̀ sọ̀rọ̀, abilẹ̀ lánàá káàbọ̀.
Pé ọ̀gá ọ̀rọ̀ ọjọ́ tí sweetheart mi tó wà jà sí.
But nǹkan tí mò ń wò yìí jọ anaphylactic shock. Anaphylactic shock.
Sẹ̀rẹ̀ ìrìlẹ̀ ìrẹ́nà.
Sẹ̀rẹ̀rẹ̀ èrèlé ẹ̀yìnrẹ́yìnà.
Márùn márùn papọ̀.
Kọ́ ìyá tó bí máa kú mo fẹ́ mọ̀.
Ẹnikẹ́ni tó bá dánwò eléyìí wò, I will deal with them ruthlessly.
Tó o bá kún lẹ́kọ̀ọ́ jẹ, ó ti di ọ̀dọ̀ tèmi, ọ̀dọ̀ tèmi yóò ti pọ̀, ọmọ tèmi ni ó sì mọ ọyàn tèmi.
Èmi gbé iṣẹ́ fún yín kí ẹ lọ bá mi sáàyè èèyàn ẹ débẹ̀ ẹ lọ rè ń jó ṣọ̀kí.
So you're telling me to abandon my good job for that traditional throne?
Ẹ ní làákà ẹ̀kọ́ bọ̀.
His father might be a polygamist, but they have no tradition that insists
Their king must marry more than one wife.
Àìdédé làwọn eégún kan ṣá jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní lèmi àti Teresa náà ń lẹ̀ wá lóko.
Ìyàwó ń hòhò.
Ṣé pé ká gbé lọ sí psychiatric home?
Kí ló kan sàkánú ọ̀rọ̀ táwọn yìí.
Arọ tí ọmọ ẹ̀kọ́ kankan yóò jòjó police station ni o.
Tó bá wá sọ pé bẹ́ẹ̀ kọ́, màá sọ fún ẹ pé àjẹ́ tiẹ̀ kékeré ni.
Ọ̀rọ̀ mọ́mí ọjọ́ kìíní àná, ó ní bó ṣe jẹ́. Wọ́n ní bàbá mi sá lọ. Kí ló lè lọ? Tí ò bá jẹ́ wípé ó jẹ́ èèyàn burúkú, àbí ọ̀rọ̀ náà ò jọra wọn. I think there is something Mommy didn't tell me.
Mommy, please help me.
Teresa, kí ló ṣe tó fajúro? Kí ló dé? What's the problem?
Mommy, save me. I'm so scared.
Scared? Oh, my baby. It's okay. You don't have to be scared. Kí ló ń bà ẹ́ lẹ́rù? Kí ló dé?
Why do I feel so alone?
Alone? Bí ti báwo?
I don't know my father. He left while I was still in the womb. My mother died mysteriously. You've been so good to me. Why do I still feel like this?
Wo, Teresa, mi ò fẹ́ kó ronú bẹ́ẹ̀ rárá rárá. Ṣùgbọ́n mo mọ̀ pé deep down your heart, ìwọ náà máa rò pé bóyá màá fi ẹ́ lẹ̀. Rárá o, mi ò ní fi ẹ́ lẹ̀ nígbà kankan rárá rárá. Ṣorí mysterious kìnnìkan kìnnìkan tó ń sọ pé mọ́mí ẹ kú mysteriously yẹn, kò rí bẹ́ẹ̀ o. At all, kò rí bẹ́ẹ̀. Mo rántí wípé ńgbà yẹn tí mọ́mí ẹ sick, tí mo wà lọ́fíìsì doctor, ó ṣe àwọn àlàyé kan fún mi.
All right, madam. Kí ni nǹkan tí ẹ mọ̀ nípa health history ẹni yìí? I mean, Terry's mom.
Health history. Well, nǹkan tí mo kàn mọ̀ ni wípé she lost her sight mysteriously. And very early this morning, the daughter came crying that her mother has been coughing out blood for days now. Ìyẹn ló jẹ́ ká rush ẹ̀ wá síbí láàárọ̀ yìí. Doctor, this look on your face, please tell me, what is going on?
Ẹ ṣàkíyèsí bóyá nígbà kan rí, bóyá ó ti ní auto or domestic accident, àbí ó ti ní nǹkan kan tí ó ní ṣe pẹ̀lú heart ẹ̀ rí sẹ́yìn sẹ́yìn?
Nothing that I know of at all. Doctor, kí ló ń ṣẹlẹ̀?
Okay, ma.
To me.
All right. Ṣe rí ní ìgbà tí a kọ́kọ́ rí patient yìí,
Okay.
tí a rí, we felt it TB.
Okay.
Pé ó ṣeé ṣe kó jẹ́ pé ikọ́ fèé ni. Àmọ́ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ test a ṣe, ó ṣe mí ní kàyéfì pé kò fi ara pẹ́ ikọ́ fèé rárá rárá.
Please, Dr. Austin, I want you to come down to my level. Explain to me in plain language, the one I understand. Torí gbogbo nǹkan tẹ́ sọ ikú tí ẹ yé mi, ẹ jọ̀ọ́, please explain to me.
All right. I would make it explanatory now.
Okay.
There has been a shift in her heart. Eléyìí dẹ̀ lè ṣẹlẹ̀ látàrí bóyá Ó ti ní hit lórí àyà yẹn sẹ́yìn sẹ́yìn, tó jẹ́ pé occurrence kìíní yẹn ó ń ṣẹlẹ̀ Bẹ́ẹ̀ ni, léraléra.
Léraléra.
Shift tí heart yẹn shift yẹn, ó wá fa breakage nínú arteries.
Okay.
So the arteries is what helps the floatage of the blood.
Oh.
So space tí ó ti wá kúrò yẹn, àwọn ẹ̀jẹ̀ yẹn ibẹ̀ ló wá lọ ń store sí, tí à ń pè ní hematoma or blood tumor.
Okay.
So òun ló fà á tó fi jẹ́ pé tó bá wúkọ́, ó máa máa wú ẹ̀jẹ̀ jáde. Ṣé kí n má tán ẹ̀, miracle ńlá ni pé wọ́n ṣì wà láàyè.
But Dr. Austin, is there no way to jẹ́ wípé this thing can be corrected through surgical operations?
Well, there's a way we can go about it.
I
Àmọ́ mi ní parọ́ fún yín, madam. It's a 30-70%. The chances.
30-70 chances?
Bẹ́ẹ̀ni.
My goodness.
So he wasn't my father.
Well, from the explanation, mi rò pé father ẹ ni. And again, concerning àwọn ìbéèrè kan tó béèrè tí mi ò lè ní answer fún ẹ, màá gbà ẹ́ níyànjú wípé bóyá tó bá lọ síbi tó ti ṣe kékeré, ilé tó gbé dàgbà, ládùúgbò tó gbé dàgbà, tó bá lọ síbẹ̀, ó ṣeé ṣe kó o rí àwọn ìdáhùn sí àwọn ìbéèrè tó béèrè.
Àrọ́bá bàbá ìtàn.
Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n pẹ̀lẹ́ ọkọ mi, má sunkún mọ́, má sunkún mọ́.
Àrọ́bá bàbá ìtàn. Bọ́mọdé ò bá tàn, àbá àrọ́bá.
Ìrònú púpọ̀ ò kí ń da nǹkan gidi sára. Ó ti tó ọkọ mi.
Àrọ́bá bàbá ìtàn. Àrọ́bá bàbá ìtàn. Bọ́mọdé ò bá tàn, àbá àrọ́bá. Olùdáǹdè mi bẹ́ẹ̀ láyé, ó bẹ́ẹ̀ láyé, ó bẹ́ẹ̀ láyé. Mo ti mọ̀ p'Olùdáǹdè mi bẹ́ẹ̀ láyé. Mo ti mọ̀ ẹni tí ń pa mí mọ́ kì í tó gbé, bẹ́ẹ̀ ni kì í sùn rárá. Bó ti ń kó lè tó, bó ti ń kí jìyà tó, kò sógun kankan tí wọ́n kò lè ṣẹ́. Bàbá mi ò, ó wúwo, mi ò lè gbé mọ́. Ìwọ nìkan ló lè ràn mí lọ́wọ́. N kò lálábàárò, n kò lẹ́ni kankan. Ìwọ nìkan lọ́ba tí mo gbójúlé. Ìwọ lẹni tí ń pa mí mọ́ tí kì í tó gbé. Èdùmàrè dákun má ṣe kọ̀ mí sílẹ̀. Ìyà yìí pọ̀, ó pọ̀.
Hi, hi. Why are you crying? Hello? Are you okay? Did someone scold you? Okay, see, I know I'm a stranger, okay? But my name is Teresa. What's your name? Hello? Okay. See, I know I'm a stranger and you shouldn't be talking to strangers, okay? But I'm just concerned and I'm worried that you're crying. Kí ló ṣe ẹ́?
Wọ́n lé mi kúrò ní school torí pé mo ti sanwó school mi.
Oh, okay. Àwọn òbí ẹ̀ ńkọ́?
Wọ́n wà lé.
Oh. Ṣé lè yín ò jìnnà? You know, I can follow you and try and sort things out with them. Hmm? Okay. Ṣé wàá mú mi lọ síbẹ̀?
No.
See, I know I'm a stranger, okay? But I need you to trust me. Let me try and sort this out. Jẹ́ ká lọ, jẹ́ ká lọ sílé yín. Trust me, I won't hurt you.
Kú kò dára láwùjọ. Treat your woman like a queen, 'cause she's your soulmate. Ìwà burúkú kò dára láwùjọ. Má ṣe fìyà jẹ ní kejì rẹ, torí pé látọ̀run láti yàn yín pọ̀.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, kí ló, ẹni sùúrù, ẹ wò ó, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ wò ó, nítorí Ọlọ́run, ẹni sùúrù.
Ohun tó bá fún sí fèrè ní fèrè yóò gbé sóde. Ìtànjẹ èsì nínú fọ́tò. Bó bá ti dúró ló máa ṣe bára rẹ̀.
Olórí burúkú lọ́kọ̀lẹ́lẹ́yìí àkọ́kọ́ oníṣọ́rí rẹ̀ eléyìí wọ olórí burúkú
Ẹ ó ti tó.
Àwẹ̀,
ẹ̀wọ̀n
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run náà,
you look like a sheep, but I put it to you, you are the wolf in
ọkọ̀ ọ̀gá fọ́nàtì ni. Ẹ wo èèyàn Lọ́dúnládé Adékọ́lá, ọ̀gá responsible,
Kí ló ṣe?
disguise.
èèyàn Ìdàmọ́lá emperor, ó responsible eléyìí ọkọ̀ MC Fárédé
Kí ló ṣe? Kí ló ṣe? Wàá lọ lé wọn, wàá
Ṣùgbọ́n
bẹ́ẹ̀ni sáà.
lọ lé wọn.
ẹ wò, ẹ wo tọmọ yín, tọmọ yín
Ẹ ṣe, ẹ bá mi sọ fún,
ní
tẹ́yìn bá,
ẹ bá mi sọ fún.
ṣe ọ̀rọ̀
ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
Tó bá fẹ́
ìtàn
ẹ
dúró lé mi, ẹ
ní
jọ̀ọ́, èṣù lélẹ́yìí, èṣù,
bá mi sọ fún,
Onídàáfọ́ ẹ olórí
èṣù lélẹ̀.
ẹ bá mi sọ fún.
ohun tó fọ́ sí fèrè ni yóò fún
onídàáfọ́ ẹ.
Tẹ́ bá ń ṣe báyìí, ẹ má ṣe báyìí, ẹ wọ́n mọ́ à.
sóde.
Madam, obìnrin lẹ́yìn, obìnrin lẹ́yìn. Ṣé obìnrin máa ń wà bó ṣe ń hùwà yìí?
Ẹ má bínú,
Look at me. Wo bó ṣe sọ fún, ẹ bá mi sọ fún kó yé
Ó ṣe ọkọ mi.
ẹ má wọ́n provoke yín lẹ lu obìnrin tó tó báyìí, ẹ̀yin ní agbára gangan nìyẹn o.
provoke mi mọ́. Yes. Kí ló bá mi sọ?
Ẹ ní agbára, tẹ́ bá rọ́kùnrin ẹgbẹ́ yín sí, ẹ máa dúró ti àbí.
Bẹ́ẹ̀ni. Madam, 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 ìtẹ́ ń sọ yẹn, ìtẹ́ ń sọ yẹn ò kàn mí.
Ẹ ní sùúrù, Josh.
Ìtẹ́ ń sọ yẹn ò kàn mí.
Irresponsible man.
Come, come.
Má
Ó yá.
wọ wọ.
Ẹ wẹ̀ yín, ẹ wẹ̀ yín. Ó yá.
Ẹ nà dáadáa wèrè.
Ní sùúrù. Why? Madam, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣe bí ẹ sọ pé bá parí ìjà ni?
Ẹhẹ́, ìyẹn lẹ máa sọ ẹ.
I understand, but ìtẹ́ ìṣe yìí is not, that's not the way now. Eh?
It's not the way.
Not the way.
Ẹ wo, ẹ gbọ́ mi. Ẹ wo, ṣé rí gbogbo èyí tẹ́ ń ṣe yẹn nídìí. Ọkùnrin ni yín, ẹ máa mọ bẹ́ẹ̀ máa tó lé yín.
Madam.
Ẹ̀yin náà, ẹ máa ṣú ẹnu yín. Ẹ ń pọkàn yín lólóṣì, ẹ ń pè lólórí burúkú.
Wèrè níjọ.
Ṣe bẹ́yìn lẹ́rìí tẹ́fẹ́. Ẹ máa wo tọmọ yín, ẹ wò, ẹ wo ọmọ yín. Gbogbo nǹkan tẹ́ ń ṣe yóò ti máa affect ẹ psychologically. Ọmọ yóò ní dáríjì yín lọ́la o. Ẹ ní sùúrù, ẹ máa fẹ̀sọ̀ pẹ̀lẹ́ tó ni. Nǹkan mi là ń bá bọ̀, nǹkan mi là bá ń bí. Àwọn ṣe báyìí.
Ohun tó bá fún sí fèrè ní fèrè yóò gbé sóde. Ìtànjẹ èsì nínú fọ́tò. Bó bá ti dúró ló máa ṣe bára rẹ̀. Àwẹ̀, you look like a sheep, but I put it to you, you are the wolf in disguise. Ṣùgbọ́n rántí.
Hi.
Hello.
Sorry, do you live here?
Nope.
Oh, my bad.
Yeah. Oh,
I was hoping I would find someone. Don't worry, I'm sorry.
no. Okay.
You look worried yourself. Is there?
Oh, sorry. My name is Ronke.
Oh, okay.
I'm the CEO of Open Window Foundation.
Oh.
We deal with domestic violence, child abuse, girls' welfare, just total girl welfare, yes.
Issues. Oh, okay.
And I used to live in the neighborhood. Yeah, I grew up here. I grew up here.
Oh, really?
Yes, I grew up here, yes. And a woman kan wà nílé. Èmi ni máa ń ta fruit fún wọn. She lost her sight in domestic violence. So, do you know where I can find her, please?
Domestic violence, you say?
Yes. Mo witness confrontation wọn pẹ̀lú ọkọ wọn sometimes.
Tẹríba o, tẹríba, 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 o, tẹríba. Gbogbo igi ló ní tẹríba fún afẹ́fẹ́. Tẹríba o, tẹríba, tẹríba. Mo ní tẹríba, ó yá tẹríba, tẹríba. Torí pé igi gbogbo
Olórí burúkú lọmọbìnrin yìí ni. Ah, mo ní kó bomi fún mi látàárọ̀ pé mo ń jáde. Ó dàbí pé kíní ti fẹ́ dà fi ṣe fún ẹ. Àbí gbogbo ṣe ń ṣe. Ah, wọ́ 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 wéré. Wọ́n wọ́n, kí ló ń ṣe látàárọ̀? Sómi tí mo ní kó pọn fún mi látàárọ̀ lélẹ́yìí ni. Ẹ́ Ah, ó tún ní kí n ní sùúrù. Ó mọ̀ pé statement mo hate jù láyé mi ló sọ yẹn. Láyé ẹ̀ má mọ̀ sọ pé kí n ní sùúrù mọ́. Ah, ah, wo ṣé òyì
Ìwà burúkú kò dára láwùjọ.
ó bí ṣe bá mi ṣe, ṣé mi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Gabriel òde ó tinú mi ní ọjọ́ fẹ́ pa mí ni.
Mi ò ṣe owó tinú ẹ̀, ṣé mo fẹ́ pa ẹ́ ni?
Treat your woman like a queen, 'cause she's your soulmate.
Ah, èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Èmi gbogbo ṣe ń juwọ́ bá mi sọ̀rọ̀, èmi ló ń bá ẹ́.
Ìwà burúkú
Ayé ẹ̀ ò ní da, àbí kí n fún lẹ́yọ̀ kan sí ni?
kò dára láwùjọ.
O ti wọ wèrè. Ah, kí ló fi mí pè náà?
Má ṣe fìyà jẹ ní kejì rẹ, torí pé látọ̀run láti yàn yín pọ̀.
Wọ́n mọ àlè yìí. Gbọ́, má gbé omi yẹn wá bá mi nísìnyí. O ti já wèrè.
Ohun tó bá fún sí fèrè ní fèrè yóò gbé sóde. Ìtànjẹ èsì nínú fọ́tò. Bó bá ti dúró ló máa ṣe bára rẹ̀. Àwẹ̀, you look like a sheep, but I put it to you, you are the wolf in disguise.
And
Ṣùgbọ́n rántí ohun tó fè ní ṣe, ọ̀rọ̀ ìtàn ní bòdòlà.
she lost her sight in domestic violence. Yeah. Yes. And her husband left her in that condition. I really pitied her. Yes, but there's nothing I could do as a child. Kò sí nǹkan tí mo lè ṣe. And this really affects me psychologically. So mo kàn, okay, how do I contribute my own quota into this, the whole story about domestic violence and all? So I came up with an NGO. I told you earlier, opened Window Foundation. Yes. Well,
I came here
did I say anything wrong?
to find answers.
Answers to what? I mean,
It's my mom you're talking about.
Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀.
my dear, I'm really sorry.
Ẹni tá a bá wí fún ló lè yé,
I'm really sorry.
ẹni tá a bá sọ fún ló lè mọ̀. Ṣùgbọ́n bójú bá farabalẹ̀, ó di dandan yóò rí mú. Bàbá pé ká díjú kẹ́ni bí ó lọ, bẹ́ẹ̀ ni rere bá lọ mọ́ wa lọ́wọ́ ńkọ́. Bàbá pé ká díjú kẹ́ni bí ó lọ, gbogbo ènìyàn tí ń bẹ láyé.
Ní tí madam ní kí n treat lọ sùn. Oh my God. Gbogbo ẹ ti sú mi o.
Kí ni?
Gbogbo wàhálà ìtẹ̀ tí ń sú mi. Pressure ti pọ̀ jù. Gbogbo àwọn agent tó yẹ kán fún wa ní advert, gbogbo wọn ló ń complain pé there is COVID, there is recession, and madam wọn ò dẹ̀ fẹ́ understand.
Wo sórí ọ́fíìsì yìí, ó pè ju iṣẹ́ field work lọ.
I'm tired.
Ṣé lẹ́yìn tẹ́ wà ní marketing, ẹ fẹ́ la pẹ̀lú ọ̀rẹ́ mi. Máa wá, máa wá, máa wá.
Ọkọ̀ yẹ kó kọjá bíbá yìí náà.
Ẹ wá dáadáa tó bá ti mọ̀ pé kò kọjá bí.
Hi, ladies.
Hi, hello.
What's up? How you doing?
I'm fine.
I don't know if you remember my face.
Oh, the guy had the interior decor.
Yeah, from Gold Castle.
You're welcome.
Yeah, how you doing? I'm sorry, I'm here to see Madam.
You have an appointment with her.
Yeah, sure.
Yes, of course, I'm not waiting you.
Oh, that's good.
You have an appointment with her.
Yeah, sure.
Okay. Hi, guys.
Hello. How you doing?
Hi. I'm very well, thank you.
Hello.
Mr. Raymond, I'm all right.
How you doing?
Are you here with the documents? Have you prepared the...
Yeah, sure. Of course, I'm here with everything.
Hello.
Hi, hi.
My friend.
Yeah, hello. Actually, yeah, kò rántí mi, no. Yeah, tí mo bá ẹ jog lọ́jọ́ yẹn lẹ́state.
Oh, okay.
Then later on at his office, ní showroom there, that I met you with the girls and all that. But I gave you my card, you never called.
I've been so busy. So busy. Okay, Mr. Raymond, can we go now?
Of course, sure.
All right, yeah, we can, so we can discuss upstairs.
This is supposed to be a business meeting, and you have someone with you.
Yeah, he's my friend.
I don't think you're ready for business.
No, I'm here for business. I'm here for the job.
I know, my get it wrong. But sometimes we are business partners, and I felt that it's possible carry business barawashi. You know, just can tell you, and for me to just see you again and all that, and ask why tí mo fún card mi tó dẹ̀ tí pé láti gbà yẹn.
Mister, I'm a very busy person. I don't have time for this. Mr. Raymond,
Terry, calm down.
Don't stop me. Don't.
Calm down.
Can you guys just leave my office?
Madam, ẹ jọ̀ọ́, ẹ má ṣe ẹ jẹ́ àyànjú nǹkan tá a fẹ́ yanjú right away.
You see, I just want to be your friend.
I don't make friends with riffraffs.
Ẹ wá bí wá bí wá bí wá bí, ó bàjẹ́. Yes, ó bàjẹ́ kó dẹ̀ rude. Èmi ni riffraff. Lọ́nà, ó máa tiẹ̀ jọra ẹ lójú o. Kí ni gbé tó ń gbé náà? Kí ló gbé tó ń gbé? Who are you?
Do not make any noise here.
Tani ẹ? Tani?
Get out.
And go get out.
Larry.
That, please stop it. Ó proud gan.
Mister, are you for real?
Hello? Mr. Kọ́ lórúkọ mi. Orúkọ mi ni Lanre Ọ̀kẹ́ Owó. Eh? They call me Big Larry. They don't mess with me. Obìnrin ò kí bá mi sọ̀rọ̀ anyhow. Kí ló ń ṣe náà? Oh, nítorí ọjọ́ rẹ̀ àbí? Kan mushroom kìíní kan, ló ti kọ́ nǹkan.
Larry, má gbàgbé ah.
Please. Obi, o mọ what mi.
Mister,
Eh? Right now, bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀, mo lè rà kí n tútù ẹ̀ rà.
how did you even get into this place?
Mo fò wọlé ni.
Okay, get out of here.
Come on, get out!
How can you bring such a person to my office?
Madam,
Such a person. Obi, don't be careful. Oh, stop, stop, stop it, stop, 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 stop it.
Larry, come on.
Obìnrin root ṣe o dẹ̀ wòran. Don't wait, wait, tell me, èló gangan ni business wey bẹ transact? Mo pọ́n ẹrẹ́ náà. O kò ṣe fún mi jáde náà. Mo ń jọ́ mo ń bá ẹ sọ̀rọ̀, ó ṣe pé never very good time. Mo àná ọ́fíìsì ẹ̀ pọlọ́pàá kan wá gbé mi bí.
Ìtànjẹ èsì nínú fọ́tò.
Ó bàjẹ́ gan ṣá. Kí ni?
Bó bá ti
Ẹ̀rí nǹkan náà.
It's okay, it's okay.
dúró má ṣe bára rẹ̀.
Ṣe bọ́kùnrin lẹ́yìn náà.
Orí bí igi, orí bí igi. Tàyín ó rùn náà, ẹ bá sọ̀rọ̀ náà.
Àwẹ̀.
No, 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 no.
Ah, what?
You look like a sheep,
What's there?
No. Kò yẹ kí n
but I put it to
Please,
ọ́fíìsì lẹ́wà náà.
you, you are the wolf in disguise.
Bóyá kí n lọ rí wọn ní.
No, no, ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ.
Ṣùgbọ́n rántí
Larry!
You see good mood, so ọ̀rẹ́ yín gan
bóun tó fè ṣe
Ó padà báyé mi jẹ́.
ọ̀rẹ́ yín ti bá gbogbo ẹ̀ jẹ́.
ọ̀rọ̀ ìtàn ní bòdọ̀là.
Ó ti padà bá tèmi jẹ́.
Terry!
Ohun tó fọ́n sí fèrè ni yóò fọ́n sóde. Treat your woman right, she's not your slave. Ẹ mọ́ kẹ́ wọn torí pé ohun ẹlẹgẹ́ ni wọ́n jẹ́.
Oh, off now. What do I do? What do I do? What do I do?
Sorry, sister, ṣé kò sí o because double park lélẹ̀ dẹ̀ ti block ọ̀nà, kí ló ṣẹlẹ̀?
I'm so sorry. My car just stopped.
It just stopped. Kíkẹ́ ẹ̀dẹ̀ mọ́kọ́ tó ṣe.
At all. I don't even have an idea.
Okay, jẹ́ nǹkan bá yín tẹ̀ ọmọ mi. Okay, ẹ mọ̀ nǹkan tí mo fi bẹ̀rẹ̀ bí a kẹ́ check gbé sí neutral so a lè tì so mọ́tò a lè kọjá.
Okay, let me try that.
Ṣé get it?
Not at all. Kò start rárá.
Okay, just come on, let me try this.
Thank you so much. I'm so grateful. Thank you.
You're welcome.
Thank you.
Ẹ jọ̀ọ́, ó dà pé mo mọ̀jú yín rí o.
Oh, ojú you look familiar. Kò jọ ojú tí mo ti rí rí. But
Okay, anyways, màá pe mechanic mi láàárọ̀ ọ̀la, ní wàá bá yín wo mọ́tò yín tó.
okay, all right.
So.
Thank you.
Bàbá pé ká díjú kẹ́ni bí ó lọ. Bẹ́ẹ̀ ni rere bá lọ mọ́ wa lọ́wọ́ ńkọ́. Bàbá pé ká díjú kẹ́ni bí ó lọ. Gbogbo ènìyàn tí ń bẹ láyé ọ̀tọ̀ọ̀tọ̀ la dá wa. Ọjọ́ kan náà la bí Táyé àti
Everyone will be so happy to see you. All right. Yeah. Bye.
Ṣé Larry ló ń bá sọ̀rọ̀?
Larry. Larry bíi ti báwo? That arrogant guy.
So kò ń ṣe láì ló bá sọ̀rọ̀ lórí fóònù sí i.
Larry kọ́. Larry ni.
Ọgbẹ́nu tán o.
Anyways, ṣé kò ń ṣe pé ẹ ti ń discuss me?
Kí ni? Discuss ebi ti báwo? Ṣé mo jọ ẹni tó máa ń tojọ́ ṣòṣòṣòṣò káàkiri? Ó sọ mí di gbọ́ yìí sọ yìí.
That's not what I'm saying.
Ìwọ náà ṣá mọ̀ pé nǹkan tó ń ràn mí mi ò kí ń ṣe. Ṣé ó rán mi pé kí n máa discuss ẹ̀ ni?
Mo mọ̀. You can tell him anything you want about yourself, but me, not a word. Please.
Pẹ̀lẹ́, ẹ rọra.
Ṣé o gbàgbé event tí mo sọ fún ẹ, the domestic violence event?
Oh, yeah. Alpha, báwo ni preparations?
Ìgbà yìí làárọ̀, a ti parí.
Ah! Oh, sure.
Fi mí lẹ̀ jàre.
Oh, mo ti fuck up. Èmi gan mọ̀ pé mo ti fuck up. Oh.
Wọ́ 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 wéré. Bàbá, kí ló ń ṣe látàárọ̀? Sómi tí mo ní kó pọn fún mi látàárọ̀ lélẹ́yìí ni. Ẹ́ ó tún ní kí n ní sùúrù. Ó mọ̀ pé statement mo hate jù láyé mi ló sọ yẹn. Láyé ẹ̀ má mọ̀ sọ pé kí n ní sùúrù mọ́. Ah ah, wo ṣé o ah o bó ṣe bá mi ṣe, ṣé mi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Kí ló dé ó tinú mi náà tó fẹ́
Mi ò ṣe owó tinú ẹ̀, ṣé mo fẹ́ pa ẹ́ ni? Ah, èmi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Èmi mo bó ṣe ń juwọ́ bá mi sọ̀rọ̀, èmi ló bá. Ayé ẹ̀ ò ní da, àbí kí n fún lẹ́yọ̀ kan sí ni? O ti wọ́ wèrè. Ah, kí ló fi mí pè náà? Wọ́n mọ àlè yìí. Jẹ́ gbọ́.
Òkè ńlá níwájú Serubábẹ́lì, òkun rí ó sá, Jọ́dánì rí ó padà. Àwọn òkè ńláńlá ń fò bí àgbò, àwọn òkè kékèké ń fò bí ọmọ àgùntàn. Ó yá padà, mo ní kó dákẹ́, ìwọ ogun tí a kò dá mọ́ mi. Mo ní kó padà, àní kó dákẹ́, ìwọ ogun tí a kò dá mọ́ mi. Dá ọ dúró, dá ọ dúró, dá ọ dúró, ìṣòro ayé mi. Yeah. Mo ti mọ̀ wípé olùdáǹdè mi bẹ́ẹ̀ láyé, ó bẹ́ẹ̀ láyé, ó bẹ́ẹ̀ láyé. Mo ti mọ̀ pé olùdáǹdè mi bẹ́ẹ̀ láyé. Mo ti mọ̀ ẹni tí ń pa mí mọ́ kí tó gbé bẹ́ẹ̀ ni kí.
Tó Yorùbá bọ̀, wọ́n ní ẹkú lé là ń kára lé, ẹ̀rẹ̀ wá òun là ń kírú ọ̀nà bàbá rẹ̀ wá tó bá tó jọ́ méjì jọ́ mẹ́ta ẹkú àti là ń kíra ẹni. Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́, mo bọ̀ wàràwàrà bí èjì òwúrọ̀, mo wá dé pápápá bí èjì ìyálẹ̀ta. Ẹ̀yin wọ́n mọ̀ pé orí ètò wo lẹ tún kọ́ lọ́jọ́ tòní, ètò tá à ń pè ní ètò òmìnira. Orúkọ tèmi ò tí yí padà, èmi náà ní olólùfẹ́ yín Omidan Òmìnira. Nílé agbára lónìí ilé kún torí pé kí ni ìgbádùn tí yín ló jẹ èmi lógún. Yorùbá wá bọ̀, wọ́n ní ẹnu oníkan báwọn la ti ń gbọ́ pọ̀n. Ẹ̀yin àlejò mi, ẹ kúlé, ẹ káàbọ̀, ẹ bá mi dárúkọ yín fún àwọn aráalé.
Orúkọ tèmi ni Anna Adérọjú.
Anna Adérọjú, ẹ káàbọ̀, ẹ bá mi dárúkọ tiyín náà.
Orúkọ tèmi ni Teresa Ibiyemi.
Òun náà lẹ ti gbọ́ lẹ́nu àwọn àlejò mi lónìí. Kí wàá ní nǹkan tó fẹ́ máa pẹ̀ kéré lórí ètò, òun náà là ń pè ní domestic violence. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa, òun náà la máa ń mẹ́nubà lórí ètò yìí. Ẹ nǹkan tó wá fẹ́ sọ náà ní báyìí, òun náà ní àlejò wa á bá mi sọ àwọn nǹkan kan tó wà pẹ̀lú domestic violence, àwọn ewu tó rọ̀ mọ́. Omidan Teresa, ẹ jọ̀ọ́, kí lè bá wa rí sọ sí nǹkan tí a pè ní domestic violence, àwọn ewu tó rọ̀ mọ́?
Ẹ ṣé olóòtú. Domestic violence jẹ́ killer virus tó lè ṣẹlẹ̀ sí anybody. Àtẹni tó abuse èèyàn, àtẹni tó abuse, àti àwọn tó ń kọjá lọ àtọmọ wọn, gbogbo wọn ló máa ń ní one effect or the other ló máa ń affect. A lot of times àwọn èèyàn máa ń rò bóyá tó bá sọ pé domestic violence ó ní ṣe pẹ̀lú kágbára wa kájà kọ́kọ àtìyàwó. No, it's more than that. Now, somebody can be abused physically, you can be abused sexually. In fact, mental violence wà. Èyí tó wá jẹ́ kókó gangan gangan Tí àwọn èèyàn wọ́n máa ń fojú fò ó bíi pé kò matter, òun ni psychological effect. Tẹ bá rí ńgbà míì, ẹlòmíì á máa hùwà àwọn ìwà kan, ẹ wò ó pé kí ló dé tẹ́lẹ̀ ń hùwà báyìí. Ìrírí tó ti rí nínú probably the kind of relationship tó wà, òun ló máa ń gbé wọn hùwà bẹ́ẹ̀ yẹn. Domestic violence kò kí ń ṣe nǹkan tíyàn lè pa mọ́ra. Ẹni tó bá experience it, tó bá ń go through it, you need to speak on it, talk about it. That's the only way you can heal. Effect oríṣiríṣi ló wà. On this particular psychological effect, ẹ máa rí pé irú èèyàn bẹ́ẹ̀ á máa ní flashback. Bí there's something they call post-traumatic stress disorder. Ṣe rí yẹn bíi kó lálàákàlà, kí nǹkan tó ṣẹlẹ̀ sí yín kó máa ṣe blabla lójú yín, ẹ kàn máa rántí ẹ̀, ó máa affect èèyàn somehow, tó yẹ pé ó lè affect ìhùwàsí yín sí àwọn èèyàn tó wà láround yín gan, but kò ní yé wọn. Ẹlòmíì ò dẹ̀ kí ń lè sọ síta because wọ́n feel pé wọ́n máa fojú kan wò mí àbí nǹkan bẹ́yẹn. But nǹkan tí máa sọ ni pé it's not something you should keep to yourself, it is something you should talk about. And téèyàn bá fẹ́ heal, torí tó bá kọ̀ pamọ́ra, wàá kàn máa hurt ara ẹni. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, wọ́n máa ti wà depressed, tó jẹ́ pé ẹ kàn gbọ́n pẹ̀lú mi kàn déédéé parẹ́. Nǹkan tó ń go through tí ò sọ síta, òun ló máa prompt ẹ̀ tó máa fi lọ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. But anybody tó bá ń go through domestic violence, make sure you talk to somebody, get help. Basically, just get help. Thank you.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Ọlọ́run jẹ́ kíkú òjijì kó jẹ́ tiwa. Nǹkan tá à ń sọ náà ni wípé tí a bá rí nǹkan kan tó ń ṣe wá, ẹ jọ̀ọ́, ẹ má bò mọ́lẹ̀. Ká tó wá máa lọ lórí ètò fún tọjọ́ tòní, Omidan Anna, mo lérò bóyá ẹ̀yin náà ní nǹkan kan tàbí méjì láti bá wa sọ sí ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́ yìí.
Ẹ ṣe àtọkùn. Domestic violence ó jẹ́ nǹkan tó wọ́pọ̀ ní àwùjọ wa, tó jẹ́ wípé tá bá wá solution sí, ó lè ba nǹkan jẹ́ púpọ̀.
Wọ́n ló léwu púpọ̀ tá a bá tètè wá nǹkan ṣe sí i. Ẹ wò ó, wo ni ká jẹran pẹ́ lẹ́nu ọ̀nà fún ní òfàyè ẹ̀ lẹ̀. Ká tó wá máa lọ, ẹjọ́ Omidan Teresa, ǹjọ́ ní àmọ̀ràn láti fún àwọn ènìyàn ohun tí wọ́n lè ṣe láti lè ṣe kíni láti lè dẹ́kun nǹkan tá à ń pè ní domestic violence? Ìmọ̀ràn ní ṣókí.
Okay, nǹkan tí mo ti sọ lẹ́ẹ̀kan náà ni, ẹni tó bá ń go through domestic violence, either you are the victim or you are being victimized, just make sure you get help. Ẹ báyàn sọ̀rọ̀, ẹ má gbé sínú, ẹ béèrè. Okay, you can get therapy, you can, you know, there are a lot of ways you can actually treat it. Nǹkan ẹ wo, ó ti dàbí disease báyìí téèyàn treat. So make sure pé èèyàn báyàn sọ̀rọ̀, just talk to somebody, get help, basically.
Ibi náà ni a fi àdàgbà ètò rọ̀ fún tọjọ́ tòní títí di ìgbà mìíràn tó máa pàdé ní orí ètò Òmìnira. Orúkọ tèmi náà ni Omidan Òmìnira. Ó dọjọ́ mẹ́jọ, ó dàárọ̀.
Ṣé o mọ̀ pé nǹkan tí wọ́n sọ ní rédíò program mi, ṣé o mọ̀ pé òótọ́ ni ṣá?
Lọ́nà wo?
Yeah. Sórí ọ̀pọ̀lọpọ̀ ìgbà làwọn òbí ò kì í mọ̀ pé nǹkan tó bá ṣe àbí wà tí wọ́n bá ń wù lójú àwọn ọmọ wọn, ó máa ń affect wọn. Tó bá notice wá rí pé tí obìnrin bá bá mi sọ̀rọ̀, tó bá ṣe bákan sí mi, mi ò kí ń ní sùúrù láti jẹ́ pé bí mo fẹ́ fún ọ ní second chance or bí mo fẹ́ farabalẹ̀ kí n gbọ́ nǹkan tó sọ, mo máa ń always wà aggressive sóbìnrin.
Notice ẹ.
And it's because mo ti wà affected psychologically láti kékeré. Tó bá ń gbọ́ domestic violence, daddy mi ni domestic, mummy mi gangan ni violence tó wà mẹ́. Ìwà tí wọ́n hù sí daddy mi, ó jẹ́ kí n believe pé bí gbogbo obìnrin ṣe máa ń hùwà nìyẹn. Tí wọ́n bá fún daddy mi ní gbájú báyìí, ìgbàmú ìgbájú. Sometimes wọ́n lè máa fún wọn lóúnjẹ for days.
Wow.
So I grew up to believe that obìnrin ò kì í ṣèyàn tó yẹ kéèyàn máa pọ́nlé. I grew up to believe that ìwà burúkú wà lọ́wọ́ àwọn obìnrin. In fact, wọ́n máa ń punish popsi mi débi pé wọ́n máa ní pé wọ́n ò ní jẹun for days.
Oh, that's wrong.
Tí wọ́n dẹ̀ bí popsi dá láti jẹun níta. So I grew up to, I don't know.
Láàrin, But nígbà tí irú nǹkan bá ń ṣẹlẹ̀, kí ló tó? At least you should have said something. Ó sọ nǹkan kan kan dákẹ́.
Kò ṣẹjọ́ mi because mo believe pé bó ṣe yẹ kó rí nìyẹn, like bó ṣe rí gangan nìyẹn.
No, kò rí bẹ́ẹ̀. Ah, àbájọ, a bá sọ̀rọ̀, a bá mọ̀ nǹkan tá a fẹ́ ṣe sí irú nǹkan bẹ́ẹ̀.
Sórí program tí mo gbọ́ yìí, ó jẹ́ kí n mọ̀ pé èmi nìkan kọ́ ni mò ń face nǹkan yìí.
Bó bá ti rí ni ó wí,
Dájúdájú mo nílò ìrànlọ́wọ́. I need help.
má ṣe bò ó mọ́ra.
Ah, no wonder. Èmi náà sọ náà pé ah, kí ló wá yẹ kó le tó báyìí?
Bó bá ti rí ni ó sọ, ké gbàjarè sóde.
I think I need to call that radio station kí n bá wọn sọ̀rọ̀.
Bó bá ti rí ni ó wí, má ṣe bò ó mọ́ra.
Mo ní láti rí therapist.
I think that's the best thing.
Bó bá ti rí ni ó sọ àwé, ké gbàjarè sóde.
The trauma alone is enough to kill anyone.
Speak up,
I'm saying no to domestic violence 110%.
please don't make it a secret.
All right, I'm allowed.
Speak up,
Of course.
no matter how difficult it is. Say it, let the whole world know. Bó ti rí ni ó wí, bó ti rí ni ó sọ.
Ẹ̀yin òbí, ẹ jọ̀ọ́ ẹ ṣọ́ ìwà tí ẹ bá máa wù lójú àwọn ọmọ nítorí ó máa ń ní effect. My parents' actions affected me negatively in all ways, and I thank God they've realized their mistakes. I pray they can still control it.
Lóòótọ́ ni, a ti realize mistakes wa. Àìbìkítà òun ló sún wa dé gbogbo nǹkan, gbogbo bí tá a wà yìí. Ó affect ilé wa, ó dẹ̀ affect lórí ọmọ wa. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ọmọ mi tètè jẹ́ kí a realize àwọn mistakes wa. Ọ̀pọ̀lọpọ̀ ilé ló wà bẹ́ẹ̀ tó yẹ pé àìbìkítà kò jẹ́ kán realize nǹkan tó ń ṣẹlẹ̀ ní abẹ́ òrùlé wọn. Ṣùgbọ́n mo gba gbogbo ẹ̀yin òbí lámọ̀ràn báyìí, kẹ́ ẹ fi tèmi kẹ́ ẹ fi ṣe àríkọ́gbọ́n. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ Teresa nítorí pé ó àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí kò yé wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí marriage wa, a wá realize pé à ń ṣìnà nísẹ̀ ká máa gba ọ̀nà tó tọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dẹ̀ dúpẹ́ lórí ọmọ wa náà tó mú ayọ̀ padà wá sí inú ilé wa. Ẹ ṣé, mo dúpẹ́.
Domestic violence. You see, domestic violence is deeper than what we all can see or what the eyes can meet. But unfortunately, the general public is not laying emphasis on it. Do you understand? Okay, the woman in question here, well, àwọn kan náà bí mi, because the general public feels pé àwọn ọmọ tó wà nínú situation yẹn nìkan ló máa wà affected by it. But no. Now, my own case, our parents may call no one involved in it. It's just a random person on the street. But I witnessed it, and I mo rí few confrontations. Do you understand? And ever since then, ó ti affect me psychologically. And can I say this? Àtìgbà yẹn ni mo ti máa wò pé okay, I have this great fear about marriage. I don't just want to get married because seriously, I was affected badly, as in badly. So now, I think we should lecture people about it, talk to people about domestic violence. Domestic violence ò kì í ṣọjọ́ kan tó ló bẹ̀rẹ̀, kò dẹ̀ ṣègbà tẹ́ bá ti marry tán ló bẹ̀rẹ̀. Immediately tó bá ti wà nínú relationship ló ti máa mọ̀ pé okay, ẹni yìí ó wà aggressive. Ẹni tó bá ti lè lay hands on you when you both were in a relationship can also do the same tẹ́ bá marry. And you can't change anybody. Ó máa ń worse ni. So please, please, let's just find a way to curb domestic violence. And domestic violence kò ń ṣọbìnrin nìkan ló máa abuse, wọ́n máa abuse ọkùnrin náà.
But you know, we are in a feminine world where people think, oh, okay, wọ́n abuse obìnrin, obìnrin yẹn nìkan la máa ń lay emphasis on and all that. It's a lie. When you talk to people, when you meet people and they tell you, guys, men generally, they tell you nǹkan tójú wọn rí nínú ilé, but torí pé àwọn ọjọ́ ọkùnrin now, wọn ò kí ń lè sọ. Àwọn obìnrin la máa ń lè sọ tiwa síta pé, oh, ọkọ mi náà mi and all that. Ọkùnrin mélòó ló lè sọ pé ìyàwó òun náà òun nínú ilé? Kò kí ń work bẹ́ẹ̀ yẹn, wọn ò kí ń lè sọ. So àwọn máa ń swallow ẹni. So it swing both ways, please. And thank you so much, Miss Teresa, for sharing your view about domestic violence. I'm so sorry, but mi ò lè make it. I'm indisposed. And once again, àwọn common symptoms tẹ́ máa rí lára àwọn tí wọ́n jẹ́ victim domestic violence, the kids, people around them, is the trauma, they get depressed, the post-traumatic PTSD, anxiety, stress, distress, and all. Thank you so much. And my name still remain Miss Ronke. Say no to domestic violence. Thank you.
Tẹríba, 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 tẹríba. Gbogbo igi lómi tẹríba fún afẹ́fẹ́. Tẹríba, tẹríba, tẹríba. Mo ní tẹríba, ó yá tẹríba, tẹríba. Torí pé igi gbogbo lónìí tẹríba fún afẹ́fẹ́. Tani òkè ńlá níwájú Serubábẹ́lì, òkun rí ó sá, Jọ́dánì rí ó padà. Àwọn òkè ńláńlá ń fò bí àgbò, àwọn òkè kékèké ń fò bí ọmọ àgùntàn. Ó yá padà, mo ní kó dákẹ́, ìwọ ogun tí a kò dá mọ́ mi. Mo ní kó padà, àní kó dákẹ́, ìwọ ogun tí a kò dá mọ́ mi. Dá ọ dúró, dá ọ dúró, dá ọ dúró, ìṣòro ayé mi. Yeah. Mo ti mọ̀ wípé olùdáǹdè mi bẹ́ẹ̀ láyé.
Hold on.
Ó bẹ́ẹ̀ láyé. Ó bẹ́ẹ̀ láyé.
Come in.
Hi.
Hi.
What's up?
I'm alright.
Wait, You're not dressed yet.
Welcome. I didn't know you'd come in early.
What do you mean?
Come.
Please go and get dressed, please.
Right now.
Bó ti ń kó lè tó, bó ti ń kí.
Kí n mú yín lọ sí ibi tẹ́ ti máa ṣògùn owó alátòrí.
Iṣẹ́ ńlá níṣẹ́ tó wá ṣe yìí.
Sọ fún mọ̀mọ́ ìyá yín gbókà bí kí ló pé o. Àwọn fẹ́ fi ẹ̀jẹ̀ mi, àwọn fẹ́ fi ṣe epo sátùpà, iná wọn kù ni o.
Mo níbo ló ń sá lọ.
Láàrin ká bàbá Káyọ̀dé káàbọ̀, ibo ló lọ?
Kàsálà padà bọ́ọ̀sì.
Àbí tí bá jẹ́ pé tèmi lára rẹ̀, ṣé ó ṣeéṣe kó ti dàǹfààní àdúgbò báyìí?
Kí ló lè fa Ṣàngóládé àti Bádúró tí ipò fi wá kó àtòrí wọlé, yóò sì lọ bọ́gbà pé ó yà wọ́n wàá jọ mọ́ ṣeré ọwọ́, wọ́n jọ ń nara wọn látòrí.
Èmi àti yín àti
Ìwọ ló ní problem, èmi ò ní o.
Èmi ti nà yín, ẹ gbọ́dọ̀ nà mí ni.
Kò lè wá ní. Owó yẹ, ó ń dà.
Ọlọ́mọdé àjẹgùn kẹ́yìn ẹran, ẹni tó sọ bẹ́ẹ̀ ò gbádùn. Ẹran lákòókò jẹ ká tó kẹ́.
Kòrò jẹ.
Ẹ̀yin ò sọ fún mi pé kò yẹ kí n gbowó, má tó sanwó ro mi.
Jíjà tó kò sógun kankan tí wọ́n kò lè ṣe. Bàbá mi ò, ó wúwo, mi ò lè gbé mọ́. Ìwọ nìkan Ló lè ràn mí lọ́wọ́. N kò lálábàárò, n kò lẹ́nì kankan. Ìwọ nìkan lọ́ba tí mo gbójúlé. Ìwọ lẹni tí ń pa mí mọ́ tí kì í tó gbé. Èdùmàrè dákun má ṣe kọ̀ mí sílẹ̀. Ìyà yìí pọ̀, ó pọ̀, ó kọjá agbára mi. Ta ni wà òkè ńlá níwájú Serubábẹ́lì? Ẹ̀yin òkè yìí, ẹ lọ dákẹ́, ẹ tẹríba o. Tẹríba, tẹríba, ó yá. Tẹríba ṣe máa là kéde yé zamaya.